TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Mo kí wa wípé a kú déédé àsìkò yìí, mo sì kí wa pé a kú bójú ọjọ́ ti rí. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ ẹ jájọ jẹ̀gbádùn ètò tá a tún gbé dé lórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, BGI TV, láti ọwọ́ èmi Bàbá Gbàgede Ìmọ̀, Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà l'Abẹ́òkúta, ẹni tí gbogbo wa mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ jẹ́ àjọ jẹ̀gbádùn ètò tá a gbé wá. Tí mo bá ń rẹ́rìn-ín lónìí, ẹ̀rín tí mò ń rín yìí kò dénú mi, inú mi ń bàjẹ́ gan-an. Kí ló ń bà mí nínú jẹ́? Ohun tó ń ṣẹlẹ̀ sí àwọn ọ̀dọ́ wa báyìí báyìí báyìí, ó tó nǹkan ìbànújẹ́. Ó tó kéèyàn ó jókòó kó wo òrírí ayé, kó mirí wípé nǹkan ti ń bàjẹ́ ju bá a ti ṣe rò lọ. Ǹjẹ́ àwọn ọ̀dọ́ wa tiẹ̀ lọ́jọ́ ọ̀la mọ́ báyìí rárá? Nígbà tá a wà ní kékeré, wọn a máa sọ fún wa pé the youth are the leaders of tomorrow. Àwọn youth tiwa lénìí, wọ́n ti wá di criminal sí i. Kódà ọmọ tó wá láti ilé ire, òun náà má ti gbọ́wọ́ bíi tàwọn tí wọ́n ń gbọ́wọ́. Lọ́sẹ̀ tó kọjá, mo sọ nípa àwọn ọ̀dọ́ fún wa lórí kí ló ń ṣẹlẹ̀ sáwọn ọ̀dọ́, kí ni tó fà á. Broken home, ilé tó ti dàrú, tọkọ ti gbọ̀tọ̀, tíyàwó náà ti gbọ̀tọ̀. Ilé mi ò sì dàrú, ìyàwó ní dàrú fúnra ẹ̀. Ṣé Yorùbá ní ilé tó bá tò, tínú ilé kan bá tò nísìn, wọ́n lóbìnrin ibẹ̀ ní kákí. Wọ́n nítorí pé obìnrin ló máa ń tò ilé. Bí ilé kan bá sì ń dàrú, wọ́n ní ká bú obìnrin ibẹ̀ torí pé obìnrin fúnra ẹ̀ ní túlé. Bó tiẹ̀ tí òun kò jẹ́ pé ọkùnrin míì fúnra rẹ̀ ló ń fọwọ́ ara ẹ̀ dálé ara ẹ̀ rú. Ṣùgbọ́n tí ò bá ti sí ìtùbínùbí inú ilé, a máa di tí ó máa ní, tí ó máa fa aburú sára ọmọ. Broken home àbí unsettled home, ilé tí ò sí ìfohùnṣọ̀kan. Ilé míì wà, obìnrin ní pàṣẹ ń bẹ̀, òun ní pàṣẹ nínú ilé, ọkọ ò gbọ́dọ̀ sọ há, òun ló lórí inú ilé. Ìmí lè jẹ́ bóyá òun ni breadwinner, bóyá òun lọ́lọ́ ní oríṣẹ́ kó máa ṣiṣẹ́ tó dáa tàbí kó máa ṣe business tó dáa, tọkọ ò sì lówó lọ́wọ́. Irú ilé míì wà bẹ́ẹ̀ tó jẹ́ pé ìyàwó ni ó máa pàṣẹ nígbò tí mọ̀ pé ọkọ ò kú lówó lọ́wọ́. Ilé mi dẹ̀ wà, ọkọ rí jájẹ, ọkọ rí mu, kódà ọkọ ń ṣẹ̀tọ́ nú ilé, ìyàwó yẹn kàn ya tí ó yà kalẹ̀ ni. Irú ẹ̀ a máa ní effect lórí àwọn ọmọ. Àpadàbọ̀ ẹ̀, ọmọ ò mọ̀ lára. Ṣe báyìí náà rí ìgbésí ayé Mohbad bó ti rí? That is the product of broken home. Ohun tójú àwọn ọmọ tí wọ́n bá wá láti inú ilé tí ò tòrò tàbí tí ìyá ti kọ bàbá, ohun tójú wọn máa ń rí nù. Ìmíì wà tó jẹ́ pé ńgbà bàbá ò bá fẹ́yàwó, yóò kàn fẹ́ ẹ̀ Ọ̀tá ẹ̀ níyàwó ni, á fọ́ta ọmọ yẹn yàwó. Tó bá ti wọlé báyìí, á wá ní káwọn ọmọ tóun bá ń lé kí wọ́n fò, kí wọ́n nìṣó. Bọ́mọ gbé bá kò ní mọ̀ gbé, bó gbáwo kò ní mọ̀ gbé. Ó wá tún wá tiẹ̀ lè jọmọ tí ò tí ì tójú bọ́, tí ìbàlágà ló bá lé, ṣùgbọ́n wọ pé wọ́n ti kọ́ bímọ fọ́kọ nǹkan tó fẹ́hun, yóò fìyà jẹ ọmọ yẹn. Irú àwọn ọmọ bẹ́ẹ̀, ìmí ò ní ní lọ́kì, á kú sí i. Ọlọ́run á sì wò míì, á wò ó dàgbà. Ṣe bẹ́ẹ̀ gbọ́ tún tí ìyàwó bàbá Mohbad tí bàbá ẹ̀ fẹ́ lé ìyá ẹ̀ nígbà tí ìyá kú ò lé? Ṣe bẹ́ẹ̀ gbọ́ itú tí ìyàwó náà pa fún Mohbad? Ó ṣe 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 ṣe, ó ní lára débi wípé wọ́n ló tún làálámà lórí pàápàá. Èyí ló fà á tí bàbá ẹ̀ fi lọ rent ilé fún níta. Ìrẹ́ǹtì ilé fún níta kùn, ó fọmọ láyè gan ni lọmọ bá kú di tó lóhùn ó dà. Oríṣiríṣi aburú ló lọ lọ́dọ̀ àwọn youth wa lénìí. Ìmí lè jẹ́ látọ̀dọ̀ rẹ̀, ó wá láti ilé tó dáa, ṣùgbọ́n kò kó ọ̀rẹ́ tó dáa. Ìyẹn náà pè ní peer groups. Peer group yìí, tó bá já mu gbó ló ń bá rìn, yóò bá lákùtàn tó àgùntàn tó bá bá já rìn yóò padà jẹ̀gbẹ́. Tó bá yarí pé èmi kẹ̀ èèwọ̀, ìran mi kì í jẹ̀gbẹ́, òkè bí wọ́n bá jẹ́ pàṣàpàṣà lénìí, tó jẹ́ pàṣàpàṣà lọ́la, tó bá yẹ ẹ̀wọ̀n àwọn òun náà, òun ló ní mọ́gbà tí ó máa bá wọn jẹ̀gbẹ́. Ó lẹ́sẹ̀ rọ́dọ̀ míì tó jẹ́ pé sìgá ló kéré jù bàbá ò mú rí, kò sí tó mú nínú ìran wọn, àmọ́ òun sìgá nìkan kọ́ ni ó mú, yóò mú gbó, yóò mú Colorado, kódà á tún fa gum. Ìmí báyìí, mo ra gum láìpẹ́ yìí, mo fẹ́ fi lẹ̀ nǹkan jẹ́jẹ́ ni o. Mo bá gbọ́ táwọn boys yẹn ń sàmì, àfà àsẹ́yìn náà dá mọ̀, àsẹ́yìn náà tiẹ̀ dá mọ̀. Mo ní dá kí ni mọ̀? Ẹ̀rọ ra gum ni, ẹ̀rọ gum ẹ mo fẹ́ fi lẹ̀ nǹkan ni. Àrùgbẹ́yìn náà dá mọ̀ ni. Kí náà tó ń fi gum ṣe lẹ́yìn kéèyàn fi lẹ̀ nǹkan? Ìkànnù wọn dẹ̀ fọkàn balẹ̀, ó dẹ̀ já mi sí i. Ó ní bóyá wà yẹn, tẹ bá ṣígò tẹ fi rà yẹn, tẹ bá ṣí báyìí, tẹ wá gbé mú sí i, tẹ fà fò, tẹ fà, tẹ sè mí gan, ẹ lẹ́ máa rí pé máa há ìgan ojú omi máa dà lójú ni. Mo ní ẹ̀ẹ́ tó ẹ̀ tún fa gum? Wọ́n ní ẹ ah, òun ló máa ṣe o. Kẹ́míkà tẹ̀ ń fà sí mú ì, cancer ló máa padà dà lọ́la. Ó láwọn máa ń dìde lọ ra gum yẹn, àwọn á dìde rà á, táwọn máa gbé mú sí i. Èyí tó tún wá aṣọ tó pa bábárì ni pé tẹ bá rí soakaway tó fọ́ bóyá wà á lọ rí soakaway tó fọ́ gan, àwọn á máa gbé mú sí i. Mo ní gbé mú sí soakaway ìgbẹ́? Ó ní ẹ báwo lẹ ṣe fẹ́ ṣe? Ó ní táwọn bá ti gbé mú sí báyìí, gas tó jáde yẹn, táwọn bá ti fa símú, àwọn máa há ìgan mi àrè. Kẹ́ lè mọ bí ìgbésí ayé ọ̀dọ́ mi ti bàjẹ́ tó. Soakaway tígbẹ́ wà ń bẹ̀, wọ́n láwọn àgbémú sí báyìí, àwọn afáfó ọ̀dọ́ ọmọ léńje léńje. Oríṣiríṣi ni mo wá kó wá lénìí. Ẹ jẹ́ n fi lé ìbẹ̀rẹ̀. Ọmọdé kan rèé. Àwọn aburú tá à ń sọ yìí o, ń tó máa padà pa, tó máa padà fà side effect, orí àwọn ọmọ yẹn ló máa padà lọ. Ó dá mi lójú pé bàbá Mohbad àti ìyá Mohbad, wọ́n á ti máa regret sí ní tó ṣẹlẹ̀ sọmọ yẹn. Wọ́n á ti gbà lọ́kùn ara wọn pé àwọn làwọn fọwọ́ ara wọn pọ̀ mọ́ àwọn. Pípa pé wọ́n gbọ́bẹ sí lọ́rùn kọ́, àmọ́ pípa wípé they were not there when that boy needed them most. Ìgbà tó nídìí òbí kò rí rárá ń bẹ̀ ló ṣe kọrin yẹn, "This life sef dey tire me, stepmother dey kinní kan, my mother nowhere, I never see 10 years, I never see my mother." Báwo lè kọrin yẹn? Ohun tó nídìí kò rí lásìkò tó yẹ kó rí. Government fail ẹ̀, security fail ẹ̀, ìyá àti bàbá fail ẹ̀, kódà àwọn tó tún pè lọ́rẹ̀ẹ́ tún fail ẹ̀.
Environment fail ẹ̀. Side effect ẹ̀ kì í wá máa dáa. Ṣé bóun tiẹ̀ forí kó ni? Ẹlòmíì ló máa pa bàbá yẹn tàbí ìyá yẹn. Ẹ gbọ́, ẹlòmíì ló máa ṣekú pa bàbá ẹ̀ tàbí ìyá ẹ̀ nígbà tó bá ti jọ́yìn ẹgbẹ́ tó ti háì gan, tó ti wà nípò, mandate tó máa fún ni pé lọ pa bàbá tó bí ẹ wá kó tó lè dépò ọ̀gá, tàbí kó lọ pa ìyá ẹ. Á sì ṣe bẹ́ẹ̀ lóòótọ́. Ẹ wo fídíò eléyìí, kẹ́ wo títí ọmọkùnrin yẹn pa fún bàbá ẹ. Òun ló pa bàbá ẹ fún rẹ̀. Wọ́n dẹ̀ rí mo tún jẹ́wọ́. Ẹgbọ́n tó wí, ẹ jẹ́ fi yẹn bẹ̀rẹ̀, mú ń bọ̀.
Matthew Ifeanyi Chukwu Ọ̀nàdìkè.
Ọmọ bo ni ẹ́?
Ọmọ Igbo, ọmọ Imo State.
Imo State. Kí ni orúkọ bàbá ẹ̀?
Anthony Ọ̀nàdìkè.
Orúkọ mọ́mì ẹ̀ ńkọ́?
Maria Ọ̀nàdìkè.
Àwọn bo ni mọ́mì ẹ̀?
Ọmọ Anambra State.
Anambra State. Ọmọ ọdún mélòó gbogbo ni wọ?
Ọmọ 38 years old ni mí.
38 years old.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ wo ló ń ṣe?
Ẹ mo lọ school.
School wo ló lọ?
Anambra State University, mo lọ ṣe diploma mẹ́.
Okay, ibo ti lọ primary school ẹ̀?
Primary school, àwọn ibi tí mo lọ primary school mi ní Army Children's School, Bismarck Comprehensive Nursery and Primary School, then Army Children's School, then Ìlúpéjú Secondary School.
Níbo ni ẹ?
Ní Ìlúpéjú.
Nílùú pé Ní Osec, ok.
Ìlúsec. Ìlúsec, Ìlúsec.
Ìlú Sec.
But Ìlúpéjú Secondary School, short form of Ìlúsec. Then Bestway Comprehensive College tó wà ní Intabo, Sango.
Ní Sango.
Ní Sango, yes.
Ok.
Yeah.
Ibo ni ibo ló dàgbà sí gangan gangan?
Primary school and secondary school. Oṣòdì mo dàgbà sí gangan gangan.
Oṣòdì ló dàgbà sí.
Bẹ́ẹ̀ni.
Ibo náà bí ẹ sí gangan gangan?
Mushin.
Mushin náà bí ẹ sí.
Bẹ́ẹ̀ni.
Ok, ìgbà tó lọ school, o ní o ti lọ school pé o ti ṣe diploma àbí kankan àbí?
Sá?
O ní o ṣe diploma àbí kankan?
Bẹ́ẹ̀ni, Anambra State University.
O ti ṣe diploma yẹn.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tó ṣe tán kọ́, kí ló wá ń ṣe?
Ẹ mo wá bẹ̀rẹ̀ iṣẹ́ ni, mo lọ bẹ̀rẹ̀ iṣẹ́ ní company kan pè ní Shipita.
Shifter.
Ẹ.
Ibo ni company yẹn wà?
Àjàó Estate ló wà.
Níbo ni ẹ?
Àjàó Estate.
Ṣé ní Sango ni àbí ní ibo?
Ní l'Ékòó.
Lẹ́kọ̀ọ́. Ok, kí ló ń ṣe ń bẹ̀?
Ẹ mo bá wọn ṣiṣẹ́ ni.
Iṣẹ́ wo ló ń bá wọn ṣe ń bẹ̀ gangan gan?
Factory work.
Factory work.
Bẹ́ẹ̀ni.
Ló ń bá wọn ṣe ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ok, kí ló wá dé tó wà ṣóòṣì wà ń bẹ̀ báyìí?
Sá?
Ṣóòṣì wà ń bẹ̀ báyìí?
Irọ́, gẹ́gẹ́ bí ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ náà ló fa ìdádúró mi.
Kí ló ṣẹlẹ̀ tó fi dẹ́ dúró?
Àwọn parents mi ni wọ́n ní kí n dáṣẹ́ dúró, kí n wálé.
Mọ́mí ẹ̀ ń kọ́?
Mọ́mí mi ṣì wà.
Níbo mọ́mí ẹ̀ wà?
Wọ́n wà nílé, mi ò mọ̀ bí wọ́n wà nílé báyìí.
Ok. Ọ̀ya, kí ló fà tán fi sọ pé kó dáṣẹ́ dúró?
Kò yé mi lálákọ̀ọ́kọ́, àmọ́ ìgbà tó di August ní 2021, dad mi wá sóṣòdì níbi tí mò ń gbé ní number 31 Daudu Street, Máfúlùkù, Òṣòdì. Then wọ́n bá mi sọ àwọn ọ̀rọ̀ kan. Àwọn ọ̀rọ̀ tó bá mi sọ yẹn, nínú ẹ̀ inú bí mi tí mo lé wọn. Nínú ẹ̀ ni wọ́n ní pé kí n tètè wálé, pé kí n tètè wálé.
Wá ṣe kí ni nílé?
Pé kí wá fún àwọn nísinmi. Mo ní irú ìsinmi wo ni mo fẹ́ wá fún yín nílé tí àwọn yòókù mi ò sì fún yín? Àbí àṣìgbà ti sọ fún yín pé kẹ́ fi ọ̀kadà.
Nọ́mbà kí ni wọ nínú family?
Fourth Fourth born, fourth children.
Number four. Four children, okay.
Then second child as a male.
Okay, as a male.
Yes.
Okay.
Second male child. Sorry to say. So wọ́n á ní, ah, èmi àti wọ́n ṣáà sọ̀rọ̀ gbọ́, ẹ bá mi sọ̀rọ̀ yẹn.
How many old ní daddy ẹ̀ tó fi sọ pé kó wá fún àwọn ẹ̀sìn nílé?
Wọ́n á wà nìkan bíi 80 something, 80 plus.
Eh?
80 plus.
80 plus.
80 plus, 80 plus years old, 80 years old plus.
80 years old plus.
Yes, nígbà yẹn. So mo ṣáà mo lé wọn. Àwọn aráàlú gan wò pé wọ́n surprise pé, ah, kí ló dé tí mo yẹ lé palẹ̀ mi, dad mi kúrò ní vis wọ́n wá kúrò ní ilé tí mo rent, tí mo ń gbé lóṣòdì. Mo ṣáà ń try láti relate, but mi ò lè sọ fún wọn pé nǹkan báyìí ni Daddy mi wá bá mi sọ.
Ó ṣẹlẹ̀.
Mo lé wọn lọ́jọ́ yẹn tó sáré. Àtìgbà yẹn, wíwá sí Ṣàngó mi ó dópin. Mi ò dé Ṣàngó.
Tí bá dẹ̀ máa wá Ṣàngó, màá kọ́ yọjú sí wọn, màá kọ́ yọjú, mi ò ń rí wọn gan. Tí bá ti rí wọn báyìí, màá gba ọ̀nà bòmíì ni. Mọ́ èmi nìkan máa ń rí.
Kí ló fà á tó fi ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ pé tó bá rí daddy wá
Ohun tó wá bá mi sọ ni.
Kí ni nǹkan kankan?
Pé kí wá fún wọn nísìnyí, kí wá pa wọ́n.
Wọ́n ní kó wá pa wọ́n?
Bẹ́ẹ̀ ni.
Wá pa wọ́n fún bíi ti báwo?
I don't understand. So látìgbà yẹn, tí bá rí wọn, máa ń yẹ̀ fún wọn ni. Tí bá wá sí Ṣàngó gbà yẹn, màlẹ́mi nìkan máa ń rí. Tí bá dẹ̀ ti rí màlẹ́mi, máa kúrò nílé. Ìjọ́ tí mo wálé last, ọjọ́ kan tí mo wálé, mo rí màlẹ́mi, mọ́mísí mi, mọ́mì mi. Wọ́n ṣáà ń bá mi sọ pé à nǹkan tí daddy mi ní pé kí n wá ṣe. Mo ní ṣé ẹ mọ nǹkan tí daddy mi ní kí n wá ṣe fún wọn ni? Ṣé ẹ mọ nǹkan tí wọ́n ní kí n wá ṣe fún wọn? Báwo lọ́ ṣe máa, wọ́n máa wò ṣùṣù, wọ́n máa ní kí n ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún wọn? Pé mi ò lè ṣe o, pé kó lọ wẹ́lò mi. Hospital wà ńbẹ̀, tó bá fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, kó lọ sí hospital. Gbogbo time ìgbà yẹn mo ṣì ń ṣiṣẹ́. Ṣùgbọ́n tó yá, ṣáà rí pé wọ́n bẹ̀rẹ̀ sí máa pe ọ́fíìsì níbi iṣẹ́ mi. Ṣáà ń rí àwọn changes.
Ibo náà ti rí nọ́mbà ọ́fíìsì?
I don't know, mi ò mọ tó ti rí nọ́mbà ọ́fíìsì. Ṣáà ń rí àwọn changes nílé mi gan. Àwọn landlady mi ti ní kí n má sọ kí n wá ṣe. Mo ní ṣé ẹ mọ nǹkan tí daddy mi ní kí n wá ṣe fún wọn ni? Ṣé ẹ mọ nǹkan tí wọ́n ní kí n wá ṣe fún wọn? Báwo lọ́ ṣe máa, wọ́n máa wò ṣùṣù, wọ́n máa ní kí n ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún wọn? Pé mi ò lè ṣe o, pé kó lọ wẹ́lò mi. Hospital wà ńbẹ̀, tó bá fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, kó lọ sí hospital. Gbogbo time ìgbà yẹn mo ṣì ń ṣiṣẹ́. Ṣùgbọ́n tó yá, ṣáà rí pé wọ́n bẹ̀rẹ̀ sí máa pe ọ́fíìsì níbi iṣẹ́ mi. Ṣáà ń rí àwọn changes.
Ibo náà ti rí nọ́mbà ọ́fíìsì?
I don't know, mi ò mọ tó ti rí nọ́mbà ọ́fíìsì. Ṣáà ń rí àwọn changes nílé mi gan. Àwọn landlady mi ti ní kí n má sanwó lé mọ́, pé kí n kó kúrò nílé. Mi ò dẹ̀ jẹ́ owó lé, mi ò ń jẹ́ owó lé. Máa san gbogbo owó náà mi, owó lé, everything, owó mi, owó akólẹ̀, máa san. Mi ò ń jẹ́ owó kò nǹkan kan tó kọ̀ wá ńbẹ̀ pẹ̀lú èmi àtàwọn aráalé mi ni pé a máa ń quarrel, ó ti tán. Pé wọ́n gbé nǹkan sí ẹnu ọ̀nà mi, mi ò like ẹ̀, mo dẹ̀ gbé kúrò. Àbí mo kọjá lẹ́nu ọ̀nà, mo kọjá ní passage, ara mi gbá keg or bàtà, wọ́n bẹ̀rẹ̀ sí máa sọ, èmi náà, èèyàn ta wọn sí mi, èmi náà reply wọn. Èmi náà reply wọn, kò ju yẹn lọ. Èmi àti wọn, èmi àti àwọn aráalé mi for good 8 years ni mo gbé ní Òṣòdì bẹ́ẹ̀.
Mo ń gbọ́ ẹ̀.
So Mo fi gbé ní Oṣòdì.
8 years ló fi gbé ní Sango? How many Ọdún tó bí ọmọ, ọdún tó bí ọdún kèlò tí daddy ẹ ti wá sọ́dọ̀ ẹ̀ tó sọ fún ẹ pé kó wá ṣe, kó wá pa
That was the last time tí mo sọ fún wọn kó má wá sí Òṣòdì mọ́.
Kí ni nǹkan tó fà á? Kí ni àwọn nǹkan wo ló ṣẹlẹ̀ tó ń sọ pé kó wá sílé kó wá pa àwọn, àbí ẹ ti jọ ní ọ̀rọ̀ kan tẹ́lẹ̀ àbí kankan, àbó ti ṣe nǹkan fún wọn tẹ́lẹ̀?
Èmi àti wọn ò jọ fa Mi ò ṣe anything fún wọn. Èmi àti wọn ò jọ fa anything tẹ́lẹ̀. Tí bá wá sí Sango ńgbà yẹn, little change tó bá wà lọ́wọ́ mi, máa fún wọn.
First born mummy ẹ, First born yín ńkọ́?
First born wa ti kú.
Second born ńkọ́?
Second born wa ṣì wà, third born wa ṣì wà, fourth born wa ṣì wà.
Ìwọ ni fourth born, àbí?
Èmi ni fourth born.
Who is the last born? Ta ni last born?
Obìnrin ni.
Ok, ẹ mọ̀ ń gbọ́ ẹ.
So gbogbo time ìgbà yẹn, mi ò wá sí Sango rárá wá kí wọn, torí tí bá rántí irú ọ̀rọ̀ yẹn, máa ń stay away ni. In fact, tó bá fún mi ní leave níbi iṣẹ́, I don't come home, mi ò wálé, máa ń dúró sóṣòdì ni. Àwọn ìgbà tí mo bẹ̀rẹ̀ sí máa rí àwọn changes kankan.
Irú àwọn changes wo ni?
Ẹ pé èmi àti landlady mi bẹ̀rẹ̀ sí máa fa nǹkan tó yẹ ká fà. Ibi iṣẹ́ gan, a bẹ̀rẹ̀ sí máa fa nǹkan tó yẹ ká fà. Tó bẹ̀rẹ̀ sí máa di pé wọ́n bẹ̀rẹ̀ sí máa short pay mi, wọ́n bẹ̀rẹ̀ sí máa reduce salary mi.
Èló gangan náà fún ẹ salary tẹ́lẹ̀?
My salary is up to 80,000 naira, 80 to 90,000 naira. Ìgbà tó yá, mi bẹ̀rẹ̀ sí máa gba 40,000 naira, 40, 50. Ìgbà tí mo lọ complain, wọ́n ní kí n má complain. Mo lọ complain, wọ́n ní kí n má complain. Ìgbà míì gan, mo lè rí absent for good one month, but tí bá complain, wọ́n máa san, but kò lè tó iye tí mo expect. But wọ́n ní àwọn làwọn ọmọ bẹ́ẹ̀ bí àwọn ṣe ń calculate
Ṣé wọ́n Absent ibi iṣẹ́ ni?
roster wọn. Mi ò absent, àfìgbà tí mo kó dé sí Sango yín báyìí Mo máa absent lẹ́ẹ̀kọ̀kan, mo dẹ̀ lọ sọ fún wọn. Mo ṣàlàyé fún wọn pé ìdí tí mo fi absent rèé. But ìgbà tó máa di 2021 yẹn, tó máa di September, after tí daddy mi wá ní August yẹn, tí mo ní mi ò yọjú sí wọn mọ́, mo wá bẹ̀rẹ̀ sí máa rí àwọn changes. So ìgbà tó máa di September, wọ́n fún mi ní quick notice pé kí n kó kúrò lé ní lo January ní ilé yẹn. Mo pè wọ́n. Ìgbà yẹn ni mo fi pè wọ́n.
Tó pé daddy ẹ?
Bẹ́ẹ̀ ni.
Ok.
Mo ní nǹkan báyìí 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 ni mo face. Wọ́n ní ṣùgbọ́n àwọn ti sọ fún pé kí n máa bọ̀ nílé. Àwọn ti sọ fún pé kí n kó gbogbo ẹrù mi kí n máa bọ̀ nílé. Mi ò mọ̀ nǹkan tí mo fẹ́ sọ, mi ò mọ̀ bí mo fẹ́ kó ẹrù mi lọ. Mo wá ní ó dáa pé kó máa bọ̀, kó wá bá mi, kó assist mi kó ẹrù mi. Wọ́n wá ní àwọn lọ síbi kan pé àwọn máa rán ẹ̀gbọ́n mi wá.
Wait.
Of which tí ẹ̀gbọ́n mi yẹn ó dé lọ́jọ́ yẹn ní December 31st yẹn, 2021. Mo ṣáà wa mọ́tò, wọ́n bá mi kó ẹrù mi lọ sí Sango, sì wá sí Sango. Gbàrà tí mo délé, wọ́n ṣáà, mo rí mumsy mi, mo rí mummy mi. Àmọ́ daddy mi ò sí ní ilé ní time tí mo dé yẹn. Nígbà tó yá, daddy mi dé, wọ́n ní àwọn lọ sí church torí ọjọ́ Sunday ní 31st yẹn.
Ní December àbí?
Ní December.
Ok.
Sunday ni. Mo ṣáà rò pé wọn ò sí nílé lọ́jọ́ yẹn. Nígbà tó máa wọlé dé, a hug ara wa. Wọ́n ní kí n máa bọ̀ pé ọ̀rọ̀ táwọn sọ fún mi yẹn, ọ̀rọ̀ táwọn tí ń bá mi sọ yẹn, pé kí n ṣe kíní yẹn. Excuse me sir, èmi àti wọn fẹ́ jà lọ́jọ́ yẹn.
Ṣé mummy yẹn ò dẹ̀ gbọ́ sí ọ̀rọ̀ yẹn?
Mummy gbọ́ sọ̀rọ̀ yẹn, mummy mi gbọ́ sọ̀rọ̀ yẹn. Mo pe mummy mi, mo ní ṣé, wọ́n ní kí n má dá wọn lóhùn jàre.
Mummy ẹ ní kó má dá wọn lóhùn.
Bẹ́ẹ̀ ni, mummy mi kí n má dá wọn lóhùn.
Ok.
Láti ìgbà yẹn mo yẹra fún wọn. Mo ṣáà wò pé bóyá ọ̀rọ̀ àgbàlagbà ni, ọ̀rọ̀ arúgbó, mo kà sí pé ọ̀rọ̀ arúgbó ni. So ní December yẹn tí mo dé, ìgbà tó máa di January 2022, mo kó àwọn owó kan fún daddy mi. Mo kọ́kọ́ fún wọn ní ₦20,000.
Ok.
Ìgbà tó dẹ̀ máa di August.
Ṣé o ti O wá lọ síbi tó ti ń ṣiṣẹ́ yẹn mọ́, àbó ṣe ń lọ?
Mo ṣì ń ṣiṣẹ́ bẹ́ẹ̀, mo ṣì ń lọ ibi iṣẹ́.
Ok.
Ìgbà tó máa di August that same year, mo tún fún wọn ní ₦50,000. Mo fún wọn 50,000, making ₦70,000. Pé kí wọ́n bá mi kó dání, pé since wọ́n ti ní kí n dáṣẹ́ dúró, torí mumsy mi gan support daddy mi pé kí n dáṣẹ́ dúró, kí n wá jókòó sílé. Of which tí mi ò understand ìdí tó fi ní kí n dáṣẹ́ dúró. Mo ṣáà kó àwọn yẹn fún wọn pé kí wọ́n bá mi kó dání. Transport ara mi pẹ̀lú little salary tó ń fún mi lọ sí ibi tí mo ti ń ṣiṣẹ́ ní Ajao Estate l'Ékòó. Stress yẹn pọ̀ gan fún mi. Ìgbà tí mo dẹ̀ bá wọn sọ, wọ́n sì ń repeat nǹkan yẹn pé nǹkan táwọn ní kí n wá ṣe fún àwọn yẹn pé mo gbọ́dọ̀ ṣe. Ìgbà tí mo wá ń béèrè owó.
Èló?
₦70,000 yẹn, mo béèrè ẹ̀ lọ́wọ́ wọn ní September. Wọ́n deny ẹ̀. Wọ́n ní mi ò kó owó fún àwọn. Mo fún daddy mi ₦70,000, mo fún mummy mi ní ₦20,000. The same day tí mo fún daddy mi ní ₦50,000 yẹn ni mo fún mummy mi ní ₦20,000. Ìgbà tí mo wá béèrè owó yẹn lọ́wọ́ wọn, wọ́n deny mi. Wọ́n deny owó yẹn pé mi ò fún wọn, mo fún wọn
But ó ní o fún wọn ní 50,000. Ṣé pẹ̀lú owó tó lọ?
Mo kọ́kọ́ fún wọn ní ₦20,000.
Ok, tó kọ́kọ́ fún wọn 20,000.
20,000 naira. Then mo wá fún wọn ní ₦50,000. 50,000 naira yẹn, the same day yẹn, mo fún mummy mi ní ₦20,000.
Ok.
But owó tó wà lọ́wọ́ daddy mi tí mo ní kó bá mi keep is ₦70,000. So September 2022 yẹn, mo stop iṣẹ́. Ìgbà tó máa di November, mo bẹ̀rẹ̀ sí máa béèrè owó yẹn láti fi start up little small scale business mi. But
Business wo ni ẹ?
Pé kí n kàn ra àwọn bàtà, bóyá bàtà fancy slippers mo fẹ́ go into náà.
Àwọn slippers tó máa ń wọ̀ nsìn, táwọn young guys máa ń wọ̀ nsìn, fancy wọn yẹn, òun ni mo fẹ́ go into. Tí bá dé bẹ̀, tí bá dé ibi tó ti ń tà, máa bèrè, mo tiẹ̀ máa approach ẹni tó ń tà, á ṣàlàyé bí wọ́n ṣe máa tà fún mi ní wholesale price, èmi á wá tún tà ní retail price. Ohun tí mo fẹ́ máa ṣe nìyẹn. Since wọ́n ti ní pé kí n wá jókòó sílé. Àwọn ìgbà tó máa di November yẹn tí mo béèrè owó yẹn.
Which is November last year, àbí?
Last year ni mo ti ń béèrè owó yẹn. Wọ́n ní àwọn mi ò kówó fún àwọn. Wọ́n kọ́ rò bí i wọ́n bá mi ṣeré. Mo fi wọ́n lẹ̀. Gbogbo last year yẹn, mo fi wọ́n lẹ̀. But tí bá béèrè owó yẹn lọ́wọ́ A jọ wà nílé.
Ṣé ẹ jọ wà nílé náà ni?
Tí bá béèrè owó yẹn lọ́wọ́ wọn, tó bá ti ní mi ò fún ọ lówó, máa ń fẹ́ react. Máa ń fẹ́, máa wò báyìí pé, ah, ṣé mo fẹ́ máa parọ́ mọ́ yín ni? Ah, ọmọ yín ni, ọmọ yín ni mí now. Ṣé mi ò tó láti fún, kówó fún yín pé ká máa mi kó dání ni? So àwọn reaction mi nìyẹn. Ìgbà míì wọ́n máa, ìjà máa fẹ́ wáyé. Ìgbà míì a máa sọ̀rọ̀, a máa pariwo mọ́ra wa, a máa kúrò fún wọn. But ibi ní January ọdún yìí, ní 2023,
Okay.
ni mo ti wá ń rí sign ẹ̀ ni pé wọ́n fẹ́ kí n pa wọ́n ní tòótọ́. Ní 2023 mo ṣẹ̀ wá rí dájú pé wọ́n fẹ́ kí n pa wọ́n ní tòótọ́. Mo pe mummy mi lọ́jọ́ kan pé kí ló dé, kí ló ṣẹlẹ̀, kí ló ń ṣe wá nílé yìí? Ẹ̀gbọ́n mi ti kú. Mo ṣáà ń béèrè, mo ṣáà ń bá mummy mi sọ̀rọ̀, wọ́n ní nǹkan tí daddy mi wá sọ fún àwọn gan nìyẹn. Mo wà surprised, mo wà very surprised. Mo ní mi ò lè ṣe o. Wọ́n ní nǹkan táwọn pé nítorí ẹ̀ gangan gangan ni wọ́n fẹ́ ṣe fún mi ní owó yẹn. Ìgbà tó tún yá, mummy mi á tún deny ẹ̀ pé mi ò fún àwọn lówó, mi ò fún daddy mi lówó. Tó bá tún yá, wọ́n á tún pè mí pé, à, òótọ́ ni o, o kówó fún wọn o, níṣojú mi nínú shop. Tí bá tún béèrè pé ìgbà tó ti ilé ti sú mi, mo ti jókòó, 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 kò sí kankan tí mò ń ṣe. Ok, iṣẹ́ tí mo lọ ṣe ní bakery, wọ́n tún pariwo, mummy mi tún jáde. Wọ́n ní kí wọ́n máa kọ́ dá mi ní, kọ́ dá iṣẹ́ dúró fún mi ní bakery tí mo ti ń ṣiṣẹ́, pé kí n má lọ sí anywhere, pé kí n kàn jókòó sílé, má lọ sí anywhere, pé àwọn máa bọ́ mi, pé kí n kàn jókòó sílé. Mo tún lọ wáṣẹ́ ní Sango. Ibi tí mo tún ríṣẹ́ náà, wọ́n tún pariwo náà, wọ́n tún fún mi lówó, wọ́n tún ní àwọn sọ fún mi pé kí n jókòó sílé. Àmọ́ nǹkan tó wá fa gbogbo kíní yẹn sìn, ó ti wá pile up, ó ti wá ń jẹ́ kí pressure yẹn ti wá wà ní ọrùn mi pé ṣé màá ṣe kíní tòótọ́, tòótọ́, tòótọ́ ni. Ni mo lọ sí Sango police station yẹn lọ́jọ́ kan. Mo dé Sango police station yẹn, mo ṣàlàyé fún wọn pé nǹkan báyìí, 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 báyìí ló ṣẹlẹ̀ sí mi o. Nǹkan báyìí, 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 báyìí ló ń ṣẹlẹ̀ sí mi o. Èmi àti daddy mi jà. Mo dẹ̀ ṣe wọ́n léṣe. Àmọ́ èṣe yẹn kan, wọ́n sọ fún mi pé nǹkan tí mo ṣe wọ́n yẹn kọ́ ni àwọn fẹ́, pé kí n pa wọ́n yẹn gangan gangan ni àwọn fẹ́. So, inspector tó gbé mi wá sí ní báyìí ní on the 30th, bá ṣe wọ mọ́tò nìyẹn. Wọ́n gbé mi wá sí Eléwé Ẹran bí báyìí.
Ẹjọ́ o.
Mi ò lè rántí ọjọ́ yẹn, àmọ́ mo ti wá sí Eléwé Ẹran láti wá mo report, but wọ́n ní torí wọn, mi ò rí anybody láti report sí, but wọ́n kàn ní kí n wá.
Sí Eléwé Ẹran.
Ní Eléwé Ẹran.
Ta ló ní kó wá sí Eléwé Ẹran?
Officer tí wọ́n gbé mi wá sí ibà.
Ok.
Torí mo lọ sí Sango police station, wọn ò tẹ̀ yẹ kí n wọlé. Torí ìgbà tí mo dé bẹ̀ yẹn tí mo announce ẹ pé daddy mi fẹ́ kí n pa wọ́n, torí àwọn officer wọ́n ní ta ni mò ń béèrè, pé ṣé mo wá lè kan pé wọ́n ò jẹ́ kí n wọlé. Mo ní daddy mi fẹ́ kí n pa wọ́n, mo kàn dúró sí ibi car park wọn, mo ní daddy mi fẹ́ kí n pa wọ́n o, wọ́n fẹ́ kí n pa wọ́n. Wọ́n ní irú ọ̀rọ̀ wo nìyẹn? Wọ́n ṣáà drive mi, wọ́n drive mi wá sí ibà. Mi ò rí anybody láti relate matter yẹn pẹ̀lú ẹ̀. Torí wọn ò jẹ́ kí wọ́n ní kí n máa bọ̀ pé ẹni táwọn fẹ́ rí.
After yẹn wá ńkọ́, kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn yẹn báyìí?
Wọn ò rí. Torí àwọn ẹni táwọn fẹ́ rí lọ́jọ́ yẹn wọn ò rí.
Pé kí n ká jọ padà.
Ta ná fẹ́ rí?
Mi ò mọ ẹni tó fẹ́ rí lọ́jọ́ yẹn.
Kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn yẹn?
So ìgbà tí máa délé, ìgbà tá a délé, ó ṣà ń kí gbogbo argument mi àti daddy mi yẹn, ó máa ń, nǹkan tó ń fa ìjà láàárín mi àti wọn ni pé owó tí mo fún wọn yẹn, tí bá béèrè owó kankan lọ́wọ́ wọn, tí bá béèrè owó kankan lọ́wọ́ wọn, wọ́n ń dá mi lóhùn, wọ́n ń fún mi lówó kankan. Wọ́n dẹ̀ ní pé àwọn máa tọ́jú mi gẹ́gẹ́ bí ọmọ, pé kí wá jókòó sílé. Tí bá béèrè ẹni owó lọ́wọ́ wọn, wọ́n ò ní fún mi.
Kí ló wá gbé ẹ dé ibí báyìí gangan gangan?
Láti lọ ṣiṣẹ́ gan, wọn ò jẹ́ lọ ṣiṣẹ́. So ìgbà tó di on the 28th
28th of this last month, àbí?
last month, ìgbà tó di 28th last month, mo wà nínú yàrá, mo ti gé ọ̀gẹ̀dẹ̀, àdá tí mo lọ gbàdá lọ́wọ́ màlẹ́ mi.
Okay.
Ọjọ́ tí mo gbàdá yẹn, wọ́n rò bí èmi àti daddy mi fẹ́ jà. Èmi àti wọ́n á ní pé mi ò bá wọn jà, pé ọ̀gẹ̀dẹ̀ ni mo fẹ́ lọ, ọ̀gẹ̀dẹ̀ mo fẹ́ gé.
Gé. Ta ló gbọ́, ta ló sọ, ta ló béèrè lọ́wọ́ ẹ bẹ́ẹ̀?
Mummy mi.
Okay.
So ìgbà tí mo wá gé ọ̀gẹ̀dẹ̀ yẹn, ọ̀gẹ̀dẹ̀ tí mo gé yẹn mo gbé wọlé, ọ̀gẹ̀dẹ̀ méjì mo fẹ́ tà. Torí ọ̀gẹ̀dẹ̀ yẹn náà mo fi ń survive, mo fi ń sustain ara mi. Tí bá béèrè owó lọ́wọ́ wọn, wọ́n ń fún mi. Tí bá béèrè lọ́wọ́ mummy mi, agídí ni pẹ̀lú ẹ̀bẹ̀. Màá tún gba iye tí wọ́n, any amount tó bá fún mi, ìgbà mí ₦500. Màá tún mọ manage ẹ bẹ́ẹ̀, màá fi prepare any small thing tí mo lè prepare. But ọ̀gẹ̀dẹ̀ yẹn tí bá rí tà, ó máa last mi fún 2 to 3 days. So ọ̀gẹ̀dẹ̀ yẹn ni mo fẹ́ lọ tà tí mi ò rí tà, mo wá wálé. Mo sá béèrè lọ́wọ́ owó lọ́wọ́ mummy mi lọ́jọ́ yẹn. Lọ́ bá fún mi ní ₦700. ₦700 yẹn mo lọ ra spaghetti tí mo prepare fúnra mi. So spaghetti yẹn fún ọjọ́ 3 mi ò jẹ anything, mi ò jẹun, mi ò dẹ̀ disturb wọn. Mo dẹ̀ mọ̀ pé owó mi wà lọ́wọ́ wọn, mi ò bother wọn. Àmọ́ ìgbà tí wọ́n dé, wọ́n lọ sẹ́ńkùlé, lọ́ wá rí pé igi ọ̀gẹ̀dẹ̀ fẹ́ jẹ tí mo fẹ́ fi máa sustain ara mi. Ẹ tún ní kí ló dé tí mo gé ọ̀gẹ̀dẹ̀, nígbà àwọn máa mú àdá. Wọ́n wá ní àwọn máa mú àdá, àwọn máa lọ ṣá gbogbo ọ̀gẹ̀dẹ̀ tó kù yẹn sílẹ̀. Pé kò ní sí nǹkan tí mò ń jẹ mọ́. Bí wọ́n ṣe sọ̀rọ̀ àdá báyìí, mummy mi dìde, wọ́n kúrò, wọ́n jáde. Mi ò rí wọn. Wọ́n ní nǹkan táwọn fẹ́ kí n ṣe yẹn gangan, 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 pé kí n ṣe. Pé nǹkan táwọn sọ fún mi yẹn kí n ṣe. Pé nǹkan táwọn sọ fún mi yẹn kí n ṣe, kí n ṣe. Bí èmi àti wọn ṣe ń drag nìyẹn. But mi ò, kíní yẹn ò wá sọ́kàn mi, as in, mi ò understand nǹkan yẹn lọ́jọ́ yẹn, on the 28th yẹn. Mo ṣáà dì wọ́n mú, dì wọ́n mú, dì wọ́n mú. Èmi àti wọn ṣáà drag ẹ̀, mo wọlé lọ nìyẹn. Wọlé tí mo wọlé bẹ́ẹ̀ wá bá mi nínú ilé nìyẹn. Wọ́n gbálẹ̀kùn gbà, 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 pé kí n jáde, pé kí n pa wọ́n sẹ́, pé ó ti sú àwọn, pé kí n pa wọ́n, nǹkan táwọn fẹ́ nìyẹn. Pé kí n pa wọ́n, pé nǹkan táwọn fẹ́ nìyẹn.
Kí ló wo béèrè pé kí ló sún wọn tán?
Èmi gan ò mọ̀. I don't understand. Pé kí n pa wọ́n, pé nǹkan táwọn, pé ìdí ẹ̀ gangan làwọn ṣe fún mi lówó, pé nǹkan táwọn fẹ́ gangan nìyẹn. Ló fi di pé mo lọ yọ àdá tí mo fi gé ọ̀gẹ̀dẹ̀ yẹn, tí mo fi ṣá wọn lórí.
Orí ló ti ṣá wọn.
Bẹ́ẹ̀ni.
Bí ẹ̀ẹ̀mélòó tó fi ṣá wọn?
Ẹ́?
Bí ẹ̀ẹ̀mélòó ló fi ṣá wọn?
Mi ò lè ka iye tí mo fi ṣá wọn. Mi ò lè ka. Mi ò lè ka iye tí mo fi ṣá wọn yẹn, but orí mo ti ṣá wọn.
Orí.
Bẹ́ẹ̀ni.
Ó rí pé wọ́n kú kó tó di pé ó fi wọ́n lẹ̀, àbí?
Wọ́n sì mí ìgbà tí mo fi wọ́n lẹ̀, mo ṣílẹ̀kùn lẹ̀, mo ṣí àwọn ilẹ̀kùn yẹn sílẹ̀. Àmọ́ ìgbà táwọn èèyàn ní pé kí n jáde wá, mo wá tilẹ̀kùn backyard yẹn. Ìgbà tán.
Ok, àwọn èèyàn gbọ́.
Bẹ́ẹ̀ni, wọ́n wá ní kí n jáde wá.
Mummy ẹ wá ńkọ́?
Mummy mi ibi tó lọ mi ò mọ ibi tó lọ. Àmọ́ ìgbà táwọn community ní pé kí n jáde wá, táwọn èèyàn tó ń kọjá, tó ń gbé ní àwọn èèyàn tó wà l'around, wọ́n ní kí n jáde wá. Mo ṣe jáde lọ bá wọn nìyẹn. Bí wọ́n ṣe pé àwọn social corps nìyẹn. So, bí àǹtí mi ṣe wọlé dé nìyẹn, wọ́n ṣà gbé daddy mi yẹn, wọ́n gbé wọn, wọ́n gbé wọn, wọ́n gbé wọn sínú mọ́tò, wọ́n rush wọn lọ sí hospital nìyẹn. Àwọn ìgbà tó béèrè lọ́wọ́ mi tí Alhaji Alágódúró Alhaji tó wà níwájú mọ́ṣáláṣí tó wà níwájú ilé wa yẹn. Nígbà tó béèrè lọ́wọ́ mi pé kí ló ṣe, pé kí ni condition daddy mi, torí ìgbà tó tá ń jà yẹn, tá ń fa, tá ń drag kíni yẹn, wọ́n ò sọ̀rọ̀ mọ́ nínú ilé. Wọ́n ní kí ni condition daddy mi, pé wọ́n fẹ́ rush wọn lọ sí hospital. Mo ní ó wà very very critical. Condition wọn wà very very critical. Bọ́n ṣe ní kó gbé mọ́tò jáde nìyẹn. Bọ́n ṣe rush wọn lọ sí hospital nìyẹn. Wọ́n fa aṣọ bo daddy mi lójú lọ́jọ́ yẹn. Wọ́n fi gbé wọn lọ sí hospital. Ṣùgbọ́n tí àwọn social corps, wọ́n wá pe àwọn social corps. Social corps ṣáà dé. Wọ́n bá ní ẹni tí wọ́n ń sọ rè. Wọ́n ṣáà mú mi lọ sí ọ́fíìsì wọn. From ọ́fíìsì àwọn social corps yẹn, So Safe Corps yẹn, mo ti dé Sango Police Station. So from Sango Police Station, mo ti dé ibà. Mi gan, kò sí ìjà tá à ń jà ńgbà yẹn.
Tó sọ pé nígbà tí ẹ wà ní Oṣòdì pé
Ìgbà tó wà lóṣòdì gan, tó máa ń ní ọ̀rọ̀ kan tó ṣẹlẹ̀ láàárín mi àti wọn lọ́jọ́ yẹn, tó ní àwọn máa pa mí, àwọn máa pa mí, àwọn máa ṣe gbá kan, àwọn máa ṣàwo kan. So story mo wá mú story yẹn sí Opera Mini. Despite that, mummy mi ò pa mí o. Mummy mi ò dẹ̀ ní kí n pa wọ́n. Èmi gan ò pa wọ́n.
Kí ló fà á tí mummy ẹ sọ pé àwọn máa pa ẹ́?
Ìjà.
Kí ló fà á tẹ́ fi ń jà?
Time yẹn, ọmọdé ni mí gbà yẹn gan, mo kéré gan. Bóyá mo jáde, mo wọlé lóru, àbí mo bà nǹkan jẹ́ nínú ilé, àbí nǹkan kan ṣẹlẹ̀. But story, mo kọ̀ rárá brief story yẹn ní Opera Mini lọ́jọ́ yẹn. So èmi gan mo sọ fún wọn pé mo kọ story kan sí Opera Mini pé tó bá rántí ọ̀rọ̀ tó sọ pé àwọn, wọ́n ní àwọn fi ṣe pé àwọn kan is a slipper of a tongue. Mo ní pé ó yé mi gan náà, pé mo kàn rántí pé mi fẹ́ kọ my life story. So mo wá wò pé ibo ni màá ti fi bẹ̀rẹ̀, mo máa fi bẹ̀rẹ̀ fi ṣe cover. So ẹni tó bá rí cover yẹn, ó máa wà very interesting sí láti continue láti máa ka story mi. So mo sọ fún wọn nígbà tí mo dé, èmi àti mummy mi gan, a jà. Nǹkan kan tó máa ń fàjà wa ni pé, à, ó dáa, ẹ ti ní kí n wá jókòó sílé, ẹ fún mi lóúnjẹ kí n jẹ. Ó tán. Wọ́n máa ní ẹ, ṣé àwọn Bẹ́ẹ̀ ni, mo ti marry, mo dẹ̀ ti bímọ.
Ṣé o ti marry?
Àmọ́ lady tó yẹ kí n fẹ́ sílé gẹ́gẹ́ bí ìyàwó mi, daddy mi ní pé mi ò lè fẹ́.
Ọmọ bo ni?
Ọmọ ìlú kan náà ni wá.
Ok. Kí ló dé tí wọ́n sọ pé kò gbọdọ̀ fẹ́?
Wọ́n ní wọn à ń fẹ́ ìyàwó ní ìdílé yẹn. Àmọ́ mo wá sọ fún wọn pé arábìnrin ti lóyún fún mi o. Wọ́n ní ṣé tí mo ti lọ rí àwọn parents, mo ní mo ti lọ rí àwọn parents, mummy lady yẹn nìkan ni mi ò rí lọ́jọ́ yẹn. Wọ́n dẹ̀ ní wọ́n wà ní ìlú, mo dẹ̀ pè wọ́n. Wọ́n ní ọmọ àwọn ti sọ, wọ́n ti ṣàlàyé everything fún àwọn pé àwọn ò ní problem pẹ̀lú mi. The same thing with the lady's father. Daddy ìyàwó, ìyá ọmọ mi yẹn, wọ́n máa wá sóṣòdì wá kí mi. Mo máa lọ sí, máa wá sílé wọn ní Ajégúnlẹ̀.
Ṣé ó wá ń gbé ọ̀dọ̀ ẹ nígbà yẹn ni?
Wọ́n ń gbé lọ́dọ̀ mi.
Ọmọ yẹn wá ń kọ́?
Ọmọ yẹn, ìgbà tó ti lé, wọ́n ní kí n má bàa gbé, pé àwọn fẹ́ yàwó, mo gbọ́rọ̀ sí wọn lẹ́nu. Mo fọ ọmọ yẹn lẹ̀. But mo ní àwọn take àwọn responsibilities mi pé màá máa fún un. Mo dẹ̀ ń ṣe, òun náà dẹ̀ mọ̀. Kò disturb mi, èmi náà dẹ̀ disturb ẹ̀. Ní 2017 mo pàdé lady yẹn.
Ọmọ yẹn máa tó ọmọ ọdún mélòó báyìí?
Ó máa ti tó 5 years báyìí, torí 2019, December 2018 ni mo náà bí. Mo wà ńbẹ̀ báyìí ní hospital yẹn. Ọjọ́ tí ìyàwó mi yẹn bí ọmọ yẹn. Ìgbà tó dẹ̀ máa di ọjọ́ kejì ní January 2019, mo gbé ọmọ yẹn wá sí Sango.
January 2020.
Àbí 2020?
January 2019.
2019. Ok. Ó yá, mò ń gbọ́.
2018 ló bí.
Yes, 2018 ni mo bímọ yẹn.
Ok.
Ìgbà tó máa di January 2019, mo gbé ọmọ yẹn wá torí mi ò lè, àwọn mumsy, àwọn parents mi wà ní Sango mi báyìí. Ọkùnrin ni mí, àwọn gbogbo family mi wà níbí, àwọn tó jẹ́ obìnrin gan. So wọ́n máa, àwọn lọ́mọ nǹkan tí obìnrin, gbogbo àwọn nǹkan tó máa ṣe fún obìnrin tó ṣẹ̀ bímọ.
Ṣọ́kùnrin lọmọ yẹn àbí obìnrin?
Obìnrin ni, she's a lady, she's a female. So mo gbé wá fún àwọn mumsy mi, mo sọ fún, mo ṣàlàyé. Ó dáa, ó ti ṣẹlẹ̀ o. Ọmọ tẹ ní kí n má fẹ́, ó lóyún gbà tí mo gbé wá sí ibí. Ó ti bímọ o. Ọmọ ẹ rè o. Ohun tá a máa ṣe nísìnyí ni ká lọ sí ọ̀dọ̀ wọn. Èmi àti daddy ọmọ arábìnrin, èmi àti daddy arábìnrin yẹn, a ti sọ̀rọ̀ kúnná. Mo ti fún wọn lówó kọ́ lọ gba, kọ́ lọ mú list wá. Wọ́n dẹ̀ ti mú list dé. Àwọn traditional list yẹn, wọ́n ti mú dé.
Wọ́n ti fún mi, wọ́n di àwọn ti accept mi lọ́dọ̀ wọn. Ká kọ̀ ṣe àwọn ọmọ mímọ́ introduction yẹn nìkan ló kù. Ni bàbá bá ní láíláí pé kò lè ṣẹlẹ̀. Wọ́n pe ọmọ sí inú ilé, wọ́n lọ bá ọmọ sọ̀rọ̀ ní ìyàwó mi, wọ́n lọ bá sọ̀rọ̀ nínú ilé. Ìgbà tó dẹ̀ sọ̀rọ̀ tán, ọmọ bá ló bá jáde, ló bá ń ké. Bá ní kí ló ń ké fún? Kí ló ṣẹlẹ̀? Kí ló ń ké fún? Ó ní nǹkan tí daddy mi bá wọn sọ. Mo ní kí ló bá ẹ sọ, ní pé ó ní òun ò lè sọ fún mi, pé kí lọ bèrè lọ́wọ́ wọn. Mo dìde ní ẹ, mo lọ bèrè lọ́wọ́ wọn pé kí ló ṣẹlẹ̀? Kí lẹ sọ fún arábìnrin tó fi ń sunkún? Wọ́n ní nǹkan tí pé ó ní nǹkan kan táwọn fẹ́ sọ fún mi pé kí n ṣe fún àwọn, pé kò tí tó àsìkò. Ó ní nǹkan kan táwọn fẹ́ kí n ṣe fún àwọn, pé kò tí tó àsìkò. Mo bá ní kò yẹ kí ẹ máa ṣe òun lẹ wá sọ fún ẹni tí mo fẹ́ fẹ́ wọlé. Ṣèbí èmi ló yẹ kí ẹ sọ fún, èmi ló yẹ kí ẹ ṣàlàyé everything fún. Èmi ni mo dúró gẹ́gẹ́ bí àkọ́bí ní ọkùnrin nísìn. Kí lẹ̀ ń sọ irú ọ̀rọ̀ yẹn, ó ti ń sunkún. Mo ṣáà die matter yẹn lọ́jọ́ yẹn. So nígbà tí mo máa mú òun àti ọmọ wa sí Sango tí mo introduce wọn padà, wọ́n ní kò lè dúró. Mo ní eléyìí, ó máa dúró, èmi lọ ibi iṣẹ́ o. Mi ò lè fi ọmọ àti ìyá àtọmọ lẹ̀ sílé lóṣòdì tí mo ní ẹbí, tí mo ní ní Sango níbí báyìí. Wípé mi ò lè fi àwọn ìbí ọmọ àti àwọn nǹkan responsibilities ọmọ ìkókó, àwọn nǹkan tó yẹ kó ṣe. Èmi ò mọ anything nípa ẹ̀. Ẹ̀yin tẹ̀lé mọ́, tẹ̀lé tó tí ọ̀rọ̀.
Ṣé mummy ẹ̀ náà ò fọwọ́ sí nígbà yẹn?
Mummy mi ò fọwọ́ sí lọ títí, but wọ́n wò pé wọ́n wò gẹ́gẹ́ bí abiyamọ. Wọ́n ṣà gbé ọmọ yẹn, wọ́n gba ọmọ yẹn lọ́wọ́ ẹ̀. Wọ́n ṣà wo gbogbo àwọn ìdodo ẹ̀, wọ́n wo gbogbo, wọ́n check body ẹ̀, wọ́n ní pé body ẹ̀ pé kò sí nǹkan tó ń ṣe. Ìgbà tó máa di àárọ̀ ọjọ́ kejì, mo fi ìyàwó mi yẹn àtọmọ yẹn, àtọmọ àwọn ọmọ ìkókó yẹn, mo fi lẹ̀ fún wọn. Mo padà wá sí Òṣòdì. Mo máa ń pè, dẹ̀ máa ń send owó sí i. Lẹ́yìn ọ̀sẹ̀ kan, mo kàn rí pé ó pè mí pé òun ń bọ̀ ní Òṣòdì ni. Mo ní kí ló ń bọ̀ lóṣòdì fún? Ó ní òun fẹ́ wá fún antenatal, ó ní immunization, sorry. Òun wá fún immunization pé wọ́n fẹ́ inject, wọ́n máa ń fún àwọn ọmọ ìkókó ní abẹ́rẹ́. Mo ní àwọn hospital pọ̀ ní Sango now. Pé kí ló dé tí ò ṣe lọ register? Ó ní rárá pé matron yẹn ní hospital ti bí ọmọ yẹn gangan gangan, wọ́n ti máa fún ní immunization yẹn. Mo wá ní okay, kò sí problem, pé kó máa bọ̀. Ìgbà tó dẹ̀ máa di ọjọ́ tí wọ́n máa fún ọmọ ní immunization, Wednesday yẹn, torí ọjọ́ Sunday ló sọ fún, ló pè mí. Ìgbà tó dẹ̀ máa di ọjọ́ Wednesday, mo bá rí tóun àtọmọ tó dé. Ó ṣà usher ẹ̀, ó wọlé. Mo ní ó dáa, kó lọ gba immunization, pé mi lọ sí ibi iṣẹ́. Mo dẹ̀ fún ní kọ́kọ́rọ́ spare key. Pé tó bá ti dé láti ibi iṣẹ́, kó wọlé, kó sinmi. Tó bá dẹ̀ ti sinmi tán, kó dúró dè mí ká jọ máa bọ̀ ní Sango. Ìgbà tó dẹ̀ máa, ìgbà tí màá fi ṣe tán, ó dáa, ó lọ fún immunization yẹn. Wọ́n tètè dá lóhùn. Wọ́n tètè dá lóhùn torí 5 o'clock lòun ti dé. Wọ́n tètè dá lóhùn ní hospital yẹn. Bó ṣe dé báyìí ló ní òun wá. Mo wá gbọ́ pé, ah, èmi wá tí ń dúró dè pé, ah, ẹni tí mò ń dúró dè. Mo jáde nìyẹn. Mo lọ bèrè, mo lọ sọ́dọ̀ àǹtí torí àǹtí ẹ̀ kan gbé ní within that our area ní Oṣòdì yẹn. Ibi tí mo ti meet ẹ̀ nìyẹn.
Ah, since morning, we wan go house now.
Mo lọ bèrè lọ́wọ́ àǹtí ẹ̀ nìyẹn. Àǹtí ẹ̀ á ní pé kò tíì dé láti immunization. Mo wá ń gbọ́ tí ọmọ ìkókó ń ké ní inú compound wọn yẹn. Mo ní ṣé ọmọ mi, ohùn ọmọ mi kọ́ ni mò ń gbọ́ nínú compound yẹn? Wọ́n ní rárá o, pé a, bó ṣe máa tọ́jú ọmọ mi fún mi ni. Mo ní tí ìyàwó mi bá wà níbẹ̀, ẹ sọ fún un, ẹ jẹ́ pé kí ló ṣẹlẹ̀, pé kò gbogbo nǹkan wà, ó kàn wọ, mo kàn wà nínú darkness ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí.
Bí wọ́n sọ̀rọ̀ kan ṣá, wọn ò.
Mo rí lọ́jọ́ yẹn lọ́rọ̀ kan ṣá. Gbàǹgbà tí mo rí ọ̀rọ̀ tó ń sọ fún mi yẹn, ó sá, ọmọ yẹn sá, ó ní daddy mi fẹ́ kí n pa wọ́n. Pé nǹkan tí daddy mi ń sọ, bí nǹkan kan tí ń ṣẹlẹ̀ ní ìdílé wa, pé kí n lọ settle ẹ̀ pẹ̀lú wọn. Ó ṣá sá lọ, ó ń ṣà ń ṣe bákan, ah, mi fi lẹ̀ nìyẹn. Àwọn later later, mo lọ bá, a jọ settle gbogbo case amicably.
Hello, sir. Mo fẹ́ rántí kọ́pù ẹlẹ́ẹ̀kan ni.
Kí wá lórúkọ ẹ lẹ́ẹ̀kan sí báyìí?
Ifeanyi Chukwu Matthew.
Kí ló fẹ́ kí àwọn ìjọba kó ṣe fún ẹ lórí ọ̀rọ̀ yìí? Kí ló rò pọ́n lè ṣe fún ẹ pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ yìí?
Ìjọba ràn mí lọ́wọ́ ni o, torí èmi gan mo ti pariwo síta tẹ́lẹ̀ pé nǹkan báyìí fẹ́ ni daddy mi fẹ́ kí n ṣe fún àwọn, pé kò dẹ̀ yé mi. Mo ti pariwo síta tẹ́lẹ̀, mo ti sọ fún àwọn èèyàn, mummy mi gan wà aware. Kò ṣe pé mo dédé pa wọ́n. Mi ò rí anything.
Ìgbà tí ọ̀rọ̀, ìgbà tí daddy ẹ ti ń ṣe bẹ́ẹ̀, wo ṣe sá kúrò nílé pátá kó sá lọ
Kò síbi tí mo fẹ́ sá lọ.
Àwọn èèyàn kan ṣáà ló wà tó jẹ́ pé wọn ò ní bàbá, wọn ò ní ìyá, tó dẹ̀ wà nígboro, tó jẹ́ pé wọ́n ń gbé ibì kan tó jẹ́ pé kò sí pé anybody ń disturb wọn. Ìwọ náà ò ṣe ṣeré ẹ̀ pé ká kúkú sọ pé o ò ní bàbá, kó kọ̀ sá lọ kúrò nílé, tó kó má lè ṣe irú nǹkan tó ṣe yìí, tó ṣe yìí.
Mi ò mọ ibi kankan bẹ́ẹ̀, mi ò mọ such place.
Ṣebí Òṣòdì ló ná bí ẹ sí, àbí Mushin? Kí ló dé tó lè sá lọ sóṣòdì padà, àbí kó sá lọ sí anywhere tó jẹ́ pé o tiẹ̀ wà, tó wà, ó ṣáà máa ná àwọn ọ̀rẹ́ tó lè máa squat lọ́dọ̀ wọn títí tí wàá fi kúrò, títí ìwọ náà fi gain bóyá ibòmíì fúnra rẹ̀ láti máa ṣiṣẹ́.
Honestly speaking, mi ò ní anywhere láti lọ. Mi ò ní any friends mọ́. Àwọn friends mi wọ́n ti dàgbà, wọ́n ti bímọ, gba wọ́n ti kúrò ní, most of them ò sí ní area mọ́. Ibi tí mò ń gbé ọ̀dọ̀ lóṣòdì, ìgbà tí mo dé Òṣòdì ní 2029, ṣé 2019? No, 2010 tí mo dé Òṣòdì, 2010 tí mo dé Òṣòdì, ọ̀dọ̀ àǹtí mi mo ń squat. Gbogbo àwọn ọ̀rẹ́ mi, gbogbo wọn pátápátá, wọ́n ti marry, wọ́n ti bímọ, wọ́n ní family nílé. So there is no one that I will go to tó ní responsibility. Mi gan ò fojú mi rí pé ó ní responsibility. Àǹtí mi gan ó padà lé mi kúrò nílé ni. Àmọ́ èmi gan ti rí sign pé àǹtí mi ti fẹ́ lé mi torí àwọn ọmọ wọn ti ń dàgbà. Ọkọ wọn ti ń wò pé àwọn nìkan làwọn, wọ́n ń gbọ́ bùkátà ìyá àǹtí mi, wọ́n ń gbọ́ bùkátà ọmọ, tí wọ́n máa bọ́ bùkátà. Èmi gan ti ń rí àwọn signs yẹn, mo ti ń to owó jọ. Mo ti ń to owó jọ. Owó ara mi tí mo tù jọ, mo fi lọ gba ilé tí mò ń gbé lóṣòdì.
Ọlọ́run ò ní bá jẹ́ ká bá wọn ṣi ọmọ bí. Ṣé ẹ ti gbọ́ báyìí? Ìtú tí ọmọkùnrin yìí pa, bó ti ṣe pa bàbá ẹ̀ tó kú fééféé. Ẹ bá mi ṣe àìtò yìí, kẹ́ sì bá mi jẹ́ káwọn òbí kí wọ́n rí. Ọlọ́run ò ní jẹ́ káràrin fẹsẹ̀ sún o, àní làlọ́ọ̀dẹ lágbára Ọlọ́run láyọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fìrí, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.